Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí Àrẹ̀mú Afọláyan tó sọ nípa Fúnkẹ́ Akíndélé àti ẹ̀gbọ́n rẹ̀ Kúnlé Afọláyan o? Ah, ó mà gbẹnu tán o. Ó ló jẹ́ káwọn fans kọ́ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ìwọ lọ lè parí ìjà tó wà láàrin ẹ̀gbọ́n ẹ̀ àti Fúnkẹ́ Làfúnkì. Àrẹ̀mú bọ́ síta o láti ṣàlàyé ohun ribiribi tí Fúnkẹ́ ṣe fún ẹ̀gbọ́n òun tó dẹ̀ tún jẹ́ ẹ̀jẹ̀ òun. Nǹkan báyìí báyìí ni wọ́n ṣe nínú ìgbésí ayé òun. A rí our wonderful actress Aya Musa, òun náà drop opinion nípa à ń jó àjò láti market movie. Fúnkẹ́ Akíndélé olóṣọ lánàá wípé ó pé ọdún 3 tí ìyá àwọn tó jáde láyé, kí Ọlọ́run ọba kó tún máa dúró tì wọ́n àti family wọn. You are welcome back to our channel. Ẹ ti máa bá mi subscribe. I love you so much. Nínú gbogbo rògbòdìyàn tó ń lọ, àwọn news, gbogbo àwọn update tó ń lọ láti ọ̀sẹ̀ tó kọjá nípa à ń jó àjò láti fi market movie, tá bá rántí wípé ó ti dá so many controversy sílẹ̀ láàrin àwọn two giant actors and actresses wa in the industry. Yes, I will call them giants. Bí Fúnkẹ́ ṣe jẹ́ legend, bẹ́ẹ̀ náà ni Kúnlé Afọláyan ṣe jẹ́ legend. Ẹ̀ lè kó yan wọn kéré. He has done so well. He has did exceedingly great in the entertainment industry. Kúnlé Afọláyan is not a small person. A lè máa wo Fúnkẹ́ wípé, ah, queen of office boss, queen of office boss. Tẹ́ ẹ bá ń pe Fúnkẹ́ Akíndélé ní queen of office boss, a ní láti máa pe Kúnlé Afọláyan ní king of Netflix boss. If you know how much he's making on his movie, àwọn movie tó ń gbé sórí Netflix that is being shown over 200 countries, ẹ máa mọ̀ wípé kò ń ṣe kékeré, kò ń ṣe wo pure water àti wo Coke. So tá bá rántí pé last week when he was doing the series of his movie Anikulapo Meet and Greet, táwọn cast yẹn wá tí wọ́n jọ ṣe party together, he make mention wípé, ah, anita àwọn o à ń jó láti market movie, àwọn ò rí pé àsìkò tó wọ́ tẹ̀ bí káwọn táwọn sinimá bó ṣe máa ń ṣe, à ń pa billion billion lọ ní sinimá, inú wa máa dùn pé congratulation. Kí láǹfààní pápá 2 billion tá a lè mú 10 million lọ lé? Tá a bá rántí pé he said that statement and it really went viral. A lot of àwọn èèyàn ni wọ́n bá tí wọ́n fún gbàásgbòs to Kúnlé Afọláyan. Some are even say he's jealous. Why do you do like this? Why will you say like this? Èyí ló wá jẹ́ kí Fúnkẹ́ reply last week o, tó gbé sub jáde, tó throw sub, ó reply back to back sí Kúnlé Afọláyan. In fact, àrí bí Kúnlé Afọláyan ṣe bọ́ta wípé Fúnkẹ́ pè òun lórí fóònù tí ó jágbe mọ́ òun pé kélé jẹ́ last night tó máa dárúkọ nínú interview. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n tún lọ fún ṣe àwọn yìí podcast lórí àwọn Channel News and other TV station, bóyá orí Arise àbí orí ìkànnì lára àwọn ni mo ti wo news yẹn, wọ́n ṣàlàyé níbẹ̀ ni pé àwọn ò water down ní effort Fúnkẹ́. As a matter of fact, àwọn commend ẹ̀ fún iṣẹ́ tó ń ṣe. Àwọn máa ń sọ fún àwọn youth àbí àwọn tí wọ́n bá aspire láti become a great actor or actress, if you are looking for somebody to use as your role model, go and use Fúnkẹ́ Akíndélé as your role model. Àwọn máa ń sọ fún àwọn èèyàn báyẹn, àwọn táwọn bá ń lecture, use her as a role model because she's a pace setter. She has paid her dues in the industry and she has done so well. So bá ṣe wá rí Àrẹ̀mú nìyẹn o. Àrẹ̀mú rẹ̀mú, Àrẹ̀mú rẹ̀mú kò sanwó ẹ̀mú kó. Àrẹ̀mú is so funny and full of vibe. Kò sí tí n bá wo fídíò Àrẹ̀mú tí mi bá fẹ́ rẹ́rìn, máa rẹ́rìn. Àrẹ̀mú Afọláyan is so funny and very lovely. Ló bá ṣe fídíò, ló bá ní, "Ah, ẹ̀yin fans mi, ta ni màá support o? Ẹ̀gbọ́n mi olóṣè Aníkúlápó series tó ń ṣò lórí Netflix, wọ́n fún mi ní ₦20 million ní last week. Fúnkẹ́ Akíndélé ọ̀rẹ́ mi ni olóṣè behind the scene. Lẹ́kùn tẹ́ ń wò yìí, Fúnkẹ́ Akíndélé ló rà fún un. Ó fọwọ́ kan lẹ̀kùn yẹn, ìsìlá kó jẹ́ pé ilé àbí ọ́fíìsì bọ̀, ó ṣàwà nínú inú ilé tó ti ṣó fídíò yẹn ipe káwo lẹ̀kùn lálá yìí tá a dẹ̀ mọ̀ pé nǹkan wọ́n ń sìn. Ó ní Fúnkẹ́ ló rà fún un tó ń ṣílẹ̀kùn fáwọn èèyàn lọ tí wọ́n lọ tí wọ́n ń bọ̀. Ipe ta ló máa support?" Ṣẹ́ni bó ṣe ṣe fídíò yẹn, a lot of àwọn fans bá bọ́ sínú comment section lọ́bẹ̀rẹ̀ sí sọ fún Àrẹ̀mú, "Àrẹ̀mú, we understand your plight, we understand where you are coming from, we know your blood is your blood, blood is thicker than water, but in as much bó ṣe jẹ́ báyìí náà, ìwọ náà appreciate Fúnkẹ́. You are the only one that can mediate peace between them. Àrẹ̀mú, try to settle this issue between them." A lot of àwọn fans ló ń drop opinion wọn tí wọ́n ń ṣàlàyé nípa ọ̀rọ̀ tó lọ ní wọn láàrin pé kí Àrẹ̀mú má wà bias, ó lè àwọn méjèèjì, ó lè mediate peace láàrin wọn, because nǹkan tá a kọ̀ rí nínú ọ̀rọ̀ yẹn, especially èmi o, me, I will just my own opinion wípé misunderstanding ló wáyé. Èmi ò rí Mr. Kunle Afọláyan as somebody that is jealous. Jealous of what? Àwọn náà wọ́n ń ṣèyàn kékeré nínú ayé náà, wọ́n ń ṣèyàn kan tó jẹ́ wípé ẹ̀yẹ tó kéré nínú ayé. So me, I don't see it as jealousy. It is just misunderstanding àti báwọn fans ṣe twist ẹ̀ àtàwọn yìí comments. Bóyá bí Fúnkẹ́ ṣe gbọ́ olóbi nínú pé, ah, ń gbọ́ o, tí mo ṣe pa two point something billion, kí n máa mú 10 million lọlé now. Ṣe mo kí statement yẹn alone ó lè discourage àwọn fans mi pa, ah, ẹ gbọ́ o, gbogbo billion billion tá à ń gbọ́ yìí, ṣé àwọn kọ́ ni wọ́n ní? The reason is because cinema, iye tí wọ́n ń yọ as a percentage, owó tó ń yọ kò ń ṣe owó kékeré. They are removing up to 45 to 50%. Lẹ́yìn yẹn, àwọn other shares holder náà, àwọn other stakeholders, àwọn náà máa yọ tiwọn, distributors, owó tax, owó gbá, owó àwo, owó ilé, owó kókó bàbá ṣàṣù, wọ́n máa yọ gbogbo tiwọn. At the end of the day, iye tó máa kù fẹ́ni tó produce fíìmù yẹn, so nínú 2 billion yẹn, ó ti máa múdìí lọlẹ̀. Ó nìkan táwọn ṣe ń sọ wípé táwọn sinimá tó bá do better. Wọ́n ní in fact àwọn wà ní forum meeting pẹ̀lú àwọn cinema stakeholders. Àwọn ló wá bí wọ́n léèrè pé, "Mr. Kunle, when are you coming back to cinema?" Àwọn wá sọ fún wọn pé tẹ́ ẹ bá ti change dáadáa, tí tẹ́ bá ti balance equation yẹn, tó jẹ́ pé owó tẹ̀yìn tí kò bá ti pò mọ́, I will come back to cinemas. Wípé why tẹ̀ ń ṣe bí àwọn marketers láyé ọjọ́ ọjọ́ tó jẹ́ pé wọ́n máa jẹun jọ lóhun lọ. So èyí nìkan táwọn fans wá ń sọ fún Àrẹ̀mú Afọláyan wípé kó try láti mediate peace nínú wọn. Tá a bá ń sọ̀rọ̀ nípa Fúnkẹ́ Akíndélé, àlẹ́ kó yẹn kiri láwùjọ. Fúnkẹ́ has done so well. I love and appreciate her. Likewise, ààrẹ ẹ ní Àrẹ̀mú rẹ̀mú kò sanwó, ìyẹn try láti parí ìjà ni àti Kúnlé Afọláyan.
Ọ̀gá náà nìyá Múdà, ẹ gbé fún wọn. Ẹ mọ̀ pé tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, a lot of people náà máa fẹ́ take a side. They want to take side. Ah, ẹni mo support. Tá a bá lo sentiment, tá a bá fi àmọ́ àmú sí, both of them are good. So ọlá pé bí Fúnkẹ́ ṣe feel, bó ṣe rí, olófi jẹ́ kó rí àti báyìí pé, ah, nínú gbogbo ijó tí mò ń ṣe yìí, ṣé I appreciate ẹ̀ nàbí báwo? In fact, oló jẹ́ kí Fúnkẹ́ sọ wípé if you don't like my marketing skills, if you don't like my strategy of business, you can market your own in the way that will appeal to your fans, or you employ a company that is going to be doing those logistics for you, tó máa bá ẹ run advert yẹn. You employ them. Don't use mouth to water down my own efforts. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ yẹn tó ń lọ, a tún wá rí OG náà, our wonderful actress náà, Ọmọ́tọ́lá Jáládé. Òun náà tó wá ṣe fídíò náà, ṣàlàyé wípé, ah, òun náà ní sinimá movie tó ń bọ̀ wá sí, òun náà ní movie tó ń bọ̀ wá sí sinimá, bóyá this month or next month, mo ti gbàgbé date ẹ̀. So ó ní òun lè máa jó o, wípé bí Fúnkẹ́ Akíndélé ṣe ń jó, òun lè máa jó. Òun ti already work, òun ti build ara, òun ti build talent ara òun ti ṣe dáadáa, but kóun tó wà lọ máa jùdí wéréke jùdí wéréke nínú iwájú kámẹ́rà just because káwọn èèyàn kọ́ wá fi wá máa wo fíìmù, ó ní òun lè ṣe yẹn o. So a rí bí Ọmọ́tọ́lá Jáládé bò náà ṣe mention ọ̀rọ̀ yẹn, a lot of àwọn yẹn wá rí àti ní wípé tí ẹ̀yin ò bá jó, wípé tẹ́ ẹ̀ bá jó láti fi market movie yín nígbà yẹn, era sí ti change, era Gen Z la wà yìí. You have to blend, you have to dive into what is going, nǹkan tó bá ń lọ, trend tó bá ń lọ, train. Wọ́n lọ sọ pé join the moving train. If you cannot beat them, you join them. Era tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí ijó. Tó bá ti gbé fíìmù jáde, àti gbé fíìmù jáde, ẹ lọ wo nǹkan tá a máa gbọ́ nìyẹn. But era sí yìí, nǹkan táwọn èèyàn bá rí, tó bá feel attracted to, tó like ẹ̀, tó bá dé pé ijó yẹn náà ló máa fi divert àwọn fans àti àwọn èèyàn sọ́dọ̀ ẹ̀, why not? So bí Ọmọ́tọ́lá Jáládé bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn wípé àwọn ò lè máa jó o, àwọn ò lè máa jó bí Fúnkẹ́ ṣe ń jó o, a lot of àwọn èèyàn náà wá fún ọ wípé, ha, mama di mama, ayé ìgbà tẹ́ ń sọ yẹn ti yàtọ̀ sísìn. Ìgbà yẹn, èrò tí pọ̀ tó ń ṣe fíìmù ní ìgbà yẹn, àwọn èèyàn máa dìídì search fún movie, wọ́n máa dìídì weekend báyìí, anytime, anywhere, wọ́n máa dìídì search, "I want to watch this movie," bóyá, "Ah, my friend recommend it for me, let me go and watch it." Àmọ́ this time, era social media tá a wà yìí ti jẹ́ kí a lot of things go change, especially content tó wá lo ayélujára. Ẹ máa rí pé ìgbà míì tẹ́ bá, if you are scrolling to your phone, you might even forget pé tẹ́ fẹ́ wo film. Ẹ tiẹ̀ ti máa gbà wípé tẹ́ fẹ́ wo film, ẹ máa rí àwọn different content tó máa pa yín lẹ́rìn, àwọn comedy ó ti gba ayélujára. So ó ní àwọn Fúnkẹ́ náà ṣe wá lo strategy ẹ̀ pé okay, ẹ jẹ́ káwa náà máa blend ẹ̀ pẹ̀lú bó ṣe lọ sí láti máa fi pull crowd sí ọ̀dọ̀ wa. So bá ṣe rí tí ó ṣe ṣàlàyé bíbẹ̀ yẹn, adé tí wọ́n rí Fúnkẹ́ Akíndélé tó ṣe post lánàá pé ìyá àwọn ẹ̀yìn pé àná ó pé ọdún 3 tí wọ́n jáde láyé. We pray that God comfort them. A rí àwọn family and friends bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ń ṣàdúrà fún Fúnkẹ́ wípé, ah, take heart, the Lord is your strength, you have done so well in the industry, that they will continue to appreciate her. Àwọn ṣe Fúnkẹ́ náà ní àwọn fans tiẹ̀, òun náà ní àwọn èèyàn tó jẹ́ wípé no, they love and appreciate her, tó jẹ́ pé àwọn náà tẹ̀ máa ń support ẹ̀. So a rí bí a lot of bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí sọ fún Fúnkẹ́ wípé you have done so well, there is no need láti wá máa feel discouraged pẹ̀lú nǹkan táwọn èèyàn bá ń sọ. Wọ́n bẹ̀rẹ̀ sí appreciate ẹ̀ náà bẹ́ẹ̀ nínú comment section. Wọ́n ṣàdúrà fún wọn àtàwọn family ẹ̀ that it is well with them, just continue to give us the best out of the best. Mama the mama, we love and appreciate bẹ́ẹ̀ tẹ̀ ṣe ti ṣe, bẹ́ẹ̀ ṣe ti build the career yẹn up to this moment, àwọn nǹkan tẹ́ ẹ ti ṣe. Ah, in fact, I appreciate yín gidi gan. A lot of àwọn olólùfẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún Fúnkẹ́ bẹ́ẹ̀. The Lord is going to comfort them and uphold them. Fúnkẹ́ náà, she has done so well in the industry, kudos to her. So a lot of àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí react sí àwọn news yìí láti ìgbà tí ó ti jáde. The truth is that era táwọn ń sìn, it has changed. Tí àwọn OG bá ń wò ó pé, ah, we cannot be coming out to be dancing the way Funke is dancing, if there's another way that you feel you can create another logic, another logistic to sell your market, why not? Why not put it out there so for people to see? Why not put it out there for people to see? If you have another logic or another way that you feel that, okay, I can use this method to what? To market my own business, why not? You can as well put it out there so that káwọn èèyàn náà kọ́ máa lè fi rí bó ṣe rí. Era sí ti change gidi gan o. You have to follow the action. So àríwá àwọn olólùfẹ́ ṣe sọ fún Àrẹ̀mú, because bí Àrẹ̀mú Afọláyan bó ṣe throw question yẹn, ó ní àwọn àgbààgbà méjì ló ń jà, èèyàn ohun tó ń dẹ̀ mọ̀ tí wọ́n jọ ní argument, ta ló máa support nínú wọn? If you are coming across our channel for the first time, ẹ tún máa bá wa subscribe. I appreciate you so much. Thank you for always being part of our video. Àti pé àwọn trending news tó bá ń lọ, àwọn gist, àwọn fídíò tó bá ń lọ, àti máa mú wa. So bá ṣe rí tí wọ́n ṣe ń drop opinion, different opinion nípa wọn ni. Funke too have done so well, kudos to her. So àrí ṣe Dayo Amusa náà drop update nípa ẹ̀, because látìgbà tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀, a lot of àwọn Nollywood àrí bí wọ́n ṣe ń sọ̀rọ̀, tó ṣe ń react to the news, that they are saying their opinion to pé, ah, there is nothing bad in jíjó. Àwọn míì náà àwọn lè jó o. Àwọn míì ṣe ń ṣàlàyé pé, ah, báwo làwọn ṣe máa jó láti wá market ọjà àbí láti wá máa polówó ọjà? So bá ṣe rí tó ṣe kọ́ nìyẹn, Dayo Amusa, dance or no dance, our commitment and zeal towards entertainment Has shown that we are all in it to make impact. That's right. We have made individual efforts to the growth of the industry. Let's not be hard on ourselves. Kudos to everyone. You have seen my past movie that I released. Are you ready for me to release another one? Nǹkan tó ń dùn láti sọ bíbí pé àjò àjò ìyẹn kò ní láti wá jẹ́ pé ká máa fi máa ní gbàásgbòs fúnra wa àbí ká máa fi níra wa sínú pé, "Why you trying to discredit my own work?" Ó ní rárá, pé yòó mi dà kálukú ti pay dues ẹ̀. Kálukú àwọn nínú entertainment industry, àwọn ti make sure wípé a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí àwọn fans tó dẹ̀ ń rí tó ní impact ní ọjọ́ tó ní dàbí kálukú bí wọ́n ṣe understand ẹ̀ sí olóyàtọ̀. Ìwọ lè jó, èmi lè má jó. Ìyẹn ò mean pé ìwọ tó ń jó jù mí, ìwọ tó ń jó ju èmi lọ tèmi ò jó, ìyẹn ò mean that you are more successful more than me. So she said her own two cents too, wípé ká má fi ìyẹn láti wá máa fi hammer níra wa lórí pé, ah, ẹ àlejò òṣèbí kan tó sọ lélẹ̀ ẹ kíní kan. Ó ní no, gbogbo àwọn làwọn ti ṣe dáadáa nínú industry táwọn wà ní ọjọ́ tòní. Gbogbo àwọn làwọn ti pay dues àwọn tí àwọn ti behave very very great láti continue to make the fans happy. So àwọn èèyàn náà dẹ̀ react pé nǹkan tí Dayo Amusa náà sọ, nǹkan tó wà òkè ni. I love you so much. Thank you for always staying tuned to my new and my amazing subscribers. Àwọn trending news, ọ̀rọ̀ tó bá tún lọ àti màmá mu wá, ẹ tún máa bá wa follow for more updates. I appreciate it so much. If you are coming across our channel, tẹ́ ẹ bá ti subscribe, àwọn latest gist tó bá ń lọ àti màmá drop ẹ̀ sí orí ìkànnì wa bíbí. Thank you so much for always staying tuned. You are the best. I love you so much. Kudos to all our OGs, all our actors and actresses that have done so well in the industry. Kudos to them. We love.